Fìrí làwọ̀ ayé, àwọ̀ fìrí àwọ̀ àwọn àgbàlagbà fìrí jánà. Ẹ̀kan wẹ̀yẹ gúnugún mi ní kú wèrèwèrè. Ọ̀sán gbọ̀ngàn ní gan ní àwọ̀yé, ọ̀dìdìmọ̀dẹ̀, àwòdì ọ̀run, làwọ̀ràn, làwọ̀ òfun, ọ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, àwọ̀ ẹsẹ̀, òbírípo lẹ́gẹ́lẹ́gẹ́ làwọ̀ ẹni mẹ́rin ọ̀húnjọ ayé, àwọ̀ gbẹ́jíjẹ gbénágẹ sọgídéwù làwọ̀ ẹni mẹ́rin àjìgà orò.
Ojú ọ̀dẹ̀ jojú ó le o.
Ìyẹn máa ṣe fọkàn tán o. Ẹ̀yin àgàn, ẹ̀yin òbí mọ́ rí, ẹ̀ tí ẹ̀ lóyún rí. Náà èmi náà mo ti sọ́fà, Ọlọ́run wá gbàdúrà mi pé ókè kébì kan rescue family yẹn kí gbogbo kinní yẹn kó kúrò ńlẹ̀. Ṣùgbọ́n tí ìyàwó mi bá bímọ, màá pè yín níjọ́ némì. Ṣé ní gbogbo aṣọ tó fọ̀ ń bí lónìí, gbogbo ẹ̀ lẹ́ máa fọ̀ padà, abọ́ lẹ́ máa fi fọ̀, gbogbo abọ́ tí gbogbo ẹ̀ tí máa pè láyé tó máa fi jẹun, ẹ̀yin lẹ́ máa fọ̀ níjọ́ yẹn.
Ẹ jọ̀ọ́, bó ni wọ́n sì máa mi sí?
Mo ní ká tó kó débí báyìí ni wọ́n ti kú.
Àbúrò mi ń kọ́ Ọmọláyọ̀, kí ni yẹn wà?
Wọ́n lọ́mọ ẹni kú, ó yájọ́ mẹ́ni nù lọ.
Mo fẹ́ tó bá ní poison ló jẹ kó.
Lẹ́dàá mi kọ́, orí mi ò ní jẹ́.
Gbogbo àwọn táwa ń bí àti ìtò láti yanjú iṣẹ́ yìí, ẹ má tún jẹ́ ká tún yọ ẹnìkankan kó láàrin wa sá.
Ẹ wo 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 sọ ti ẹnìkan.
Mo ṣáà rí pé òun sọ́ra, òun sọ́ra, òun sọ́ra, òun sọ́ra, òun sọ́ra, àṣẹ símẹ́ǹtì àti búlọ́ọ̀kù ló kó jẹ. Bẹ́ẹ̀ ló bomi sífìn, ló bomi sífìn, ló bomi sífìn, ó wá gbomi lára ẹ̀.
Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, èèyàn máa ń ran ní àjò, ìrìn àjò àrèmábọ̀.
Ẹgbẹ́ mi kò ní dá family